Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Money to you. Ó ní investment sọnù, òun náà afaragbá ń bẹ̀ nítorí pé kí ni? Àbòsí, ìlara, òun ló jọ pa yín pọ̀. Ìwọ Tọ́pẹ́ Àlàbí, oní òmò kọ́dọ̀ Lizzy Anjorin ló ń bọ̀. It shows that you are so dumb. Ọpọlọ ẹ bàjẹ́. Wo iṣẹ́ ẹ ń wọlé síbí ni ní mẹ́sàn-án mẹ́wàá yẹn tí wọ́n ń tán gbé ránṣẹ́. Ah, ọmọ mi fẹ́ pè wọlé yẹn. Hello, my dear. Hello, ṣé gbé sí speaker ni? Okay, darling.
Sọ ẹ má bínú pé mo dọ̀rọ̀ mọ́ ẹ lẹ́nu.
Aha, ó yá, máa sọ lọ. Lọ bá sọ tiẹ̀ bá tún sọ. Ó yá, gbéra ńlẹ̀, mo ti gbé ẹ sí speaker.
Màámi, ẹ kalẹ́ mà.
Kálẹ̀ ọkọ mi, pẹ̀lẹ́.
Ẹ má bínú pé mo dọ̀rọ̀ mọ́ yín lẹ́nu.
Rárá, ìbí mi.
Mọ́mí, ẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Bó ṣe ṣẹlẹ̀, máa sọ fún mi jèrè. My dear.
Ṣé rí iṣẹ́ yẹn? Wọ́n ti yà á láti gbà.
Ah, kí ló ṣẹlẹ̀? Ó ń reconnect sí màmá lóró ló kíní tó da ilé ń reconnect. Bóyá kí n pè sórí ibòmí, jẹ́ n pè sórí ibòmí. So ìwọ náà mọ̀ pé Tọ́pẹ́ Àlàbí ẹ, Tọ́pẹ́ Àlàbí oní ò mọ̀ pé Lizzy Anjorin ló ń bọ̀ wá ṣe, ló ń bọ̀ wá, ló ń bọ̀ wá, ló ń bọ̀ wá ṣe surprise fún. Ọpọlọ ẹ ti dọ́bà. Ṣé bí wọ́n ṣe máa ń ṣiṣẹ́ tiẹ̀ nìyẹn? Ṣé bó ṣe kọ́ àwọn tó wà lẹ́yìn ẹ, bó ṣe kọ́ wọn ṣẹ́ nìyẹn? Ọpọlọ ẹ, ọpọlọ ẹ, ọpọlọ ẹ bí ọpọlọ ayan ni. Ò fẹ́ ò ń lọ síbì kan, ò mọ, ò mọ. Mo ń bọ̀, mo fẹ́ pè sí màmá padà ni. Ok, Abe TV ti pè wọlé. Hello, Abe TV, àbúrò mi.
Ẹ lọ́ màámi.
How are you, love? Báwo ni?
Màámi alálùbáríkà.
Ọmọ mi alálùbáríkà, my own best sister. Ó yá, gbóhùn sókè wá speaker wa.
Màámi tó máa jèrè gbogbo ọmọ tó tara yín jáde.
Àmín.
Kápá lè máa jèrè wọn.
Àmín, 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 Jésù. Tọ́pẹ́ Àlàbí scammer ni, ó lè ní.
Tọ́pẹ́ Àlàbí.
Scammer wash.
Ìwà ni kò lè foníwà sílẹ̀.
Láyé.
Ìwà ni. Ẹ̀yin rò pé bóyá Tọ́pẹ́ Àlàbí ọmọ get inside, kò ń ṣọmọ get inside now. Ìta ló wà already.
Bẹ́ẹ̀ni.
Ìta.
Ọmọ orí street ni.
Ó kàn fi orin gospel, ó kàn fi ń bojú ni. Ó kàn fi orin gospel, ó fi ń bojú ni. Wọ́n bá rí nǹkan tó ń ṣe behind the closed door, ẹ máa mọ̀ pé léyìí.
Màá pè ẹ́ padà sí màmá. Màá pè ẹ́ padà.
Ó ti rí wa ní ìrí pé tọ́wá ti ń gbórin Ọlọ́run, ó kàn mọ́mọ́ fi yẹn fi ń bojú ni. Torí tí ò bá sí bẹ́ẹ̀ ni. Báwo ló ti irú level ẹ̀ bó ṣe bá ṣe believe pé level ẹ̀ ṣe jẹ́. Wàá ní wọ́n pè ẹ́.
Ẹ ò mẹ́ni tó lọ bá.
Fún orin. O kò wá mẹ́ni, o mẹ́ni sẹ́ni tó tiẹ̀ wá pè yẹn tiẹ̀ wá kéré nínú ayé ká tiẹ̀ wá ní kó pè gbogbo àwọn tó ń pè ẹ́ kọ́ ló kọ́ máa mọ̀ sójú sójú sẹ́ni tó pè yẹn kúrò ó kéré nínú ayé Tí wàá sọ pé wọ́n máa dárúkọ ẹ̀ létí ẹ̀ wá ní o mọ̀ títí tó fi gbéra láti ibi tó ti ń bọ̀ títí tó wá náà fi débẹ̀ ò wá mọ̀.
Tinúkẹ́ ṣé o, bẹ́ẹ̀ni. ò gbọ́, Ó mọ̀.
Ta ló àwọn tiẹ̀ kàn rẹ́ ní bá ṣe é. Torí tó bá jẹ́ lòmíì ni, kò ń ṣowó nìkan náà máa gbà lọ́wọ́ ẹ̀ padà. Ẹ mọ̀ túmọ̀ nǹkan tó ṣe ń bẹ̀ yẹn. Ẹ mọ̀ túmọ̀ nǹkan tó ṣe ń bẹ̀ yẹn. Tó bá jẹ́ lòmíì ni, kò ń ṣe pé wọ́n máa gbowó lásán lọ́wọ́ ẹ̀. Torí ó ti gbà, wọ́n ti ó lérò wípé ojú máa ti Lizzy ni.
Sky Lolo, Thank you.
Òun dẹ̀ lójú
Òun wá olójú tí òun ló ba brand ẹ̀ jẹ́, òun ló ba brand ẹ̀. Ta ló máa pè jọ́ mi? Ta ló máa pè scammer?
Òun lójú tì, òun lójú tì, torí èrò ẹni pé tóun bá ti dé, wọ́n ti jìjọ plan ẹ̀ pé má worry lọ́bẹ̀ ọjọ́ yẹn tó bá ti débẹ̀ ò ní kọrin fún wa, lérò pé tó o bá ti kọrin yẹn o, á wá dàbí ní pé ọ̀fọ́ ṣẹ̀, everywhere máa dry.
Ẹ owó ti tán. Ibo ló dry sí?
Everywhere máa wà silent.
Ó dry sí.
Àwọn àdúgbò nǹkan tó fẹ́ ṣe mọ́.
Lájà. Ní ó dry sí lájà.
Gbogbo àwa dàrú.
Níbo?
Èrò ẹ̀ nìyẹn. Ọlọ́run dẹ̀ jù ẹ lọ. Àná Ọlọ́run máa fi ojú gbogbo yín gbolẹ̀ lójú ọ̀rọ̀ Lizzy ni.
Gbogbo ibi tí gbogbo ẹ̀yin ọ̀tá ẹ̀ fojú sí láti fẹ́ fi mú wálẹ̀, láti fẹ́ fi ṣẹ̀sìn, Ọlọ́run ń fojú yín gbolẹ̀ ni. Ọlọ́run fi mọ̀ ọmọ fi ojú gbogbo yín, ó fi ń gbolẹ̀, torí pé wọ́n ti believe wípé tó bá ti débẹ̀ lọ́jọ́ yẹn tí ò ti kọrin yẹn, gbogbo ibẹ̀ yẹn, gbogbo oníkálukú wọn, wọn kàn tiẹ̀ ní mọ̀ nǹkan tó máa ṣe mọ́, gbogbo wọn kàn tiẹ̀ ní wọn ní lè ṣe nǹkan kan mọ́. Ọlọ́run ló tiẹ̀ wá ní pé òtí kan ní tó bá yẹ pé o kọrin ni, glory tọ́lọ́run ti yàn tó ti pèsè fún ọjọ́ yẹn, wípé bẹ́ẹ̀ yẹn máa dùn, ó máa lárinrin, wàá máa lérò wípé torí ìtì Ẹ̀sìn tọ́lọ́run kò fẹ́ mọ̀ọ́mọ̀ wá fi ẹ́ ṣe wípé kó má máa ríra ẹ bíi pé kò sírú ẹ mọ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bí bó ṣe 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 nígbà tí, kí lórúkọ lady gẹ́ẹ̀ tó ń kọrin yẹn tó ń kọrin yìí o, gẹ́ẹ̀ yìí.
Aláṣeyọrí. Yínká Aláṣeyọrí.
Aláṣeyọrí. Bó ṣe ń gbà yẹn nìyẹn. Tó lérò wípé torí nǹkan tóun bá ti sọ báyìí náà máa gbọ́.
Apágbọ́ yìí ní ká wà yìí lọ.
Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ìràwọ̀ ẹ já wálẹ̀ tó minus zero ni, tó minus zero lórí ọ̀rọ̀ ọmọ yẹn, ìràwọ̀ ẹ já wálẹ̀ tó minus zero.
Bẹ́ẹ̀ni, bọ́dẹ̀ ṣe tún jálé lẹ́yìn náà nìyẹn, kò rí nǹkan kan sọ.
Eléyìí náà tó tún ṣe yìí sí, ìràwọ̀ ẹ tún ti já wálẹ̀ tó minus zero. Torí lójú ara ẹ, o ti believe wípé ìgbéraga orí burúkú, ìgbéraga òṣì tó jẹ́ pé táwọn yẹn náà tó bá ti rí, wọ́n máa kúnlẹ̀ ṣoṣooṣì kan, rádaràda òṣì kan, wọ́n máa kúnlẹ̀ òṣì kan fún wọ́n wá ti rí rẹ̀ bẹ́ni wípé òun ju bóun ṣe wà yẹn lọ.
Máa pè é sí màmá, I'll call you sí màmá, máa pè é. Bẹ́ẹ̀ni, àwọn yẹn ò mọ̀ ní.
èèyàn mú owó, wọ́n mú owó ribiribi bẹ́ẹ̀ yẹn, wọ́n kólẹ̀, wọ́n fi pè é, no matter any amount, no matter any amount, any amount,
2.5, come and talk for 30 minutes.
Any amount.
Professor go orí yẹn gbà ní Nàìjíríà.
Wọ́n fi pè é, o dẹ̀ ní òwà wí ẹ̀, torí o rò pé bóyá bí ọpọlọ ẹ ṣe dọ̀bálẹ̀ ló ṣe lérò wípé àwọn tó ń parọ́ fún pé o mọ̀ wípé Lizzy ló ń bọ̀ àbá, bẹ́ẹ̀ ló ṣe lérò pé ọ̀pọ̀ àwọn yòókù náà ṣe dọ̀bálẹ̀.
Ló dọ̀bálẹ̀, wọ́n ní kò sọ fáwọn.
Ìwọ wá ní wo lè bọ́lẹ̀ tó tẹ̀ tún wá náà tún bẹ́ẹ̀ ní ìmọ̀ nǹkan tó wà nínú ara ẹ̀ tó ń bẹ̀.
Ṣáwọn yẹn ò mọ̀?
Pé ọmọ èṣù ni.
Àwọn yẹn ò mọ̀.
Ọmọ èṣù tó
Wọn mọ̀ pé ó ti lọ fi gba double lọ́wọ́ àrídẹ́ ìsúlẹ̀.
Lásán kó nǹkan tiẹ̀ wá wò pé, ah, tí bá kúrò ń bí, báwo lẹni tó ń ṣe nǹkan ṣe máa fi hàn nítara èèyàn?
Níbo ta ló
Nítara kókó tiẹ̀ wá ròyìn ẹ̀gbà tó jẹ́ pé èṣù ló ń gbénú ẹ̀. Kò tí ó ní bó ṣe bẹ́ẹ̀ tó láwọn míì ń sunkún, àwọn míì ń bẹ́ẹ̀ mímọ nǹkan tó rí lára ẹ̀ tó ń bẹ̀.
Màá pe gbogbo yín padà, jẹ́ kẹ́ni sọ̀rọ̀
tán. Tó lóun ṣe báyìí, kẹ kó dáwọ́ padà, kẹ wọ́ọ̀kì wèrè jáde kúrò nínú ọgbà.
Wọ́n work it out ni.
Torí mi ò mọ nǹkan tó wà nínú ara ẹ̀ tó ń bẹ̀. Kí ló fẹ́ kọ?
Bí èmi ò mọ tó fẹ́ kọ.
Kí ló fẹ́ Ṣé ayé ẹ wá tiẹ̀ yọ́lẹ̀ níjọ́ yẹn ń sìn?
Mi ò tiẹ̀ mọ̀.
Ṣáyé ẹ̀ yọ́lẹ̀ tó bá jẹ́ pé àwọn oníranù rádaràda tó fẹ́ tọkọ̀ mọ́mọ́ kọ́ máa ṣaláì nípa àwọn òrí nǹkan sọ ni, tọkọ̀ mọ́mọ́ ń gbéwò, ṣé ayé ẹ yọ́lẹ̀ ni?
Kò yà níbo.
Káṣí ẹ̀ wá mọ̀ ipe kò wá ni.
In fact, tó bá wá kọrin pẹ̀lú 2.5 yẹn gan, èmi gan á bínú, màá bínú, màá bínú, màá bínú.
Mo like bó ṣe ní bó ṣe náà lájì ṣe ní kọ́ wọ́ọ̀kì, kọ́ bundle ẹ̀, kọ́ jù dànù síta yẹn, bó ṣe bundle ẹ̀ tó ju eré ẹ̀ síta yẹn. Inú mi dùn. Inú mi dùn. Wọ́n dẹ̀ ní pé kọ́ tó tún lè rówó dá padà gan-an.
Ó pẹ́.
Òòrùn fẹ́ pa wọn, òjò pa wọn, òòrùn pa wọn mọ́bẹ̀ kọ́ tó rẹ́ni yá wọn lówó. Ìgbà tó yẹ pé bọ́ ṣe ń gbà náà ṣe ń ná, wọ́n máa ṣe big woman rọ́ kọ́ tó rówó dá padà gan. Òòrùn pa wọ́n mọ́bẹ̀, òjò pa wọ́n mọ́bẹ̀ kọ́ tó rówó dá padà. Àwọn oníranù, àwọn oní fake life òṣì.
Thank you, Jere, my sister.
Àwọn oníranù.
Thank you, my sister. Ojú tì í. Ń ta Tọ́pẹ́ Àlàbí.
Tó bá ti kọrin wípé ibẹ̀ máa dàrú, gbogbo wọn máa dùbọ̀ ọ̀ nílé mọ nǹkan tó máa ṣe, everywhere máa wà silent. Ojú tiẹ̀ sórí bíbẹ̀ yẹn ṣe dùn tí gbọ́gbọ́ kọ́ sí ojú tiẹ̀.
Ẹ jẹ́ pé zima máa padà. Ah.
Ẹ mummy.
Ah, mo ń gbọ́ tiẹ̀ jèrè ọmọ mi dáadáa.
Ẹ wo, ẹ má bínú, mi mọ̀ pé network mi tí ó ti já dànù lórí fóònù, ẹ má kàn sọ̀rọ̀ lọ ni. Yà, ẹ má bínú. Yà, ṣé mo wà speaker báyìí?
Láyé, ah, pátápátá, speaker mẹ́ta gan ló wà tó ti ń sọ̀rọ̀ papọ̀.
Mo fẹ́ sáré fún yín ní analysis kékeré kan. Ṣé rí iṣẹ́ yẹn, the first day tó ti contact woman yẹn lórí ọ̀rọ̀ pé wọ́n fẹ́ lọ ṣe surprise fún Yèyé Mẹ́ṣọ̀ ni woman yẹn ti mọ̀.
Bẹ́ẹ̀ni, ó mọ̀.
Now, ṣé rí woman yẹn, wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àwọn tí wọ́n ń bá Yèyé Mẹ́ṣọ̀ jà.
Definitely.
Ṣe wọ́n pé under G làwọn wà, àwọn ò gbójú síta, wọn ò lè ṣe online. Now, àtìgbà yẹn náà ni wọ́n ti contact àwọn people yẹn, àwọn tó jọ jẹ́ ọ̀tá Yèyé Mẹ́ṣọ̀ tó wà nínú industry wọn. Àwọn ló sọ fún wọn pé kó gbaṣẹ́ yẹn, torí tó bá decline iṣẹ́ yẹn pé àwọn ò ní lè ṣe ṣe mọ̀ pé Aliu máa wẹ́ lòmíì.
Tó máa better àwọn tó máa fẹ́ ṣeré ìjọ yẹn. But wọn ò fẹ́ jẹ́ kí ìjọ yẹn jẹ́ memorable one fún Yèyé Mẹ́ṣọ̀. Wọ́n fẹ́ sọ di ayẹyẹ. Òun náà ṣe wọ́n mọ̀ ní kọ́ gbà tó bá débẹ̀, wọn wà ní ṣeré. Sọ̀rọ̀ mi yé yín?
Ó yé mi, ó yé mi.
So iṣẹ́ tí wọ́n yà nìyẹn, wọ́n ti yà kalẹ̀, wọ́n ti wọ́n bọ́ ṣe máa pera wọn. So bí wọ́n ṣe wá débẹ̀ yẹn sí, wọ́n ti bí ní pé bọ́ ṣe decline kíní yẹn máa go viral bíi ti Ìdúmọ̀tà. Ṣé wọ́n tó lọ ṣe fún Yèyé Mẹ́ṣọ̀ ní Ìdúmọ̀tà? Ṣé wọ́n pé gbogbo wọn ló ń pin kiri, tó ń pariwo lè Ìdúmọ̀tà, tó ń pin kiri, tó go viral pé wọ́n ti yẹ̀yẹ́ Yèyé Mẹ́ṣọ̀. So wọ́n ti believe pé Yèyé Mẹ́ṣọ̀ lọ́ta tó pọ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé Ọlọ́run ti ra ìfẹ́ Yèyé Mẹ́ṣọ̀ sí ọkàn àwọn èèyàn. Àwọn èèyàn ti mọ̀ pé àwọn ló ń dá sẹ̀ríà fún woman yẹn tí woman yẹn fi ń sọ̀rọ̀. Ṣé kan tí mo sọ yé yín sí Mi?
Ó yé mi.
So bí woman yẹn ṣe decline kíní yẹn, wọ́n fẹ́ escalate ẹ̀ pé bóyá tó bá ti decline yẹn, wọ́n máa ní kí Yèyé Mẹ́ṣọ̀ sọ̀kalẹ̀ kọ́ wá bẹ̀. Wọ́n á mọ̀ ṣe fídíò Yèyé Mẹ́ṣọ̀ ẹ̀, wọ́n máa gbọ́ pé Lizzy Anjorin bẹ̀bẹ̀ kiri ni o. Ó bẹ̀bẹ̀ kiri kọ́ lè ṣe orin fóun o.
Ẹni tí ò tiẹ̀ mọ̀,
Ọlọ́run tó máa ṣe ni pé wọ́n lọ pé Yèyé Mẹ́ṣọ̀ pé kó sọ̀kalẹ̀ kọ́ wá bẹ̀ woman yẹn. Ká ní Yèyé Mẹ́ṣọ̀ sọ̀kalẹ̀ pé wọ́n lọ pé woman yẹn pé kọ́ wá bẹ̀ ni.
Ṣọmọ ìyẹn kò dé máa sọ̀kalẹ̀, ìyẹn kò máa sọ̀kalẹ̀ láì àtà out of àwọn pé ah, àti pé wà sálọ sọ pé kí ló tẹ̀ wọ́n tẹ̀ bọ́ta nǹkan Wọ́n bá máa yá, wọ́n bá máa.
Of course. Yèyé Mẹ́ṣọ̀ máa sọ̀kalẹ̀ náà, ọmọ abẹ́ pé àǹtí mi, kí ló dé?
Kí ló dé?
Kí ló ṣẹlẹ̀? Ẹ wọlé, ẹ wò, wọ́n á kàn ra caption ẹ̀bẹ̀ yẹn báyìí, wọ́n dẹ̀ máa ju kiri, wọ́n á manipulate ẹ̀. Pé Lizzy Anjorin bẹ̀bẹ̀ o, Tọ́pẹ́ Àlàbí ò fẹ́ bá ṣe o, ó bẹ̀bẹ̀ fún o, ó ń ṣe gbá kan, ó ń ṣe àwọn olórí burúkú.
Kò fẹ́ bá ṣe,
Àwọn wí tán, wọ́n láwọn ò mọ̀ pé ọ̀dọ̀ Lizzy Anjorin náà bọ̀. Ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n wá gọ̀ ní? Ṣé dọ̀dọ̀yọ̀ ni wọ́n ni?
Dọ̀dọ̀yọ ní, dọ̀dọ̀yọ ní, dọ̀dọ̀yọ ní, olórí burúkú Tọ́pẹ́ Àlàbí. Ẹni dọ̀dọ̀yọ ní.
Ṣé dọ̀dọ̀yọ̀ ni wọ́n ni? Ṣé wọ́n at 50, wọ́n mẹ́sọ̀ pé wọ́n ti pé 50 ṣá.
Ah, kò tí ì gbé 50 o. Ó fi ọjọ́ kò bọ́ni tó bímọ fún.
Àbí mummy, nígbà tí wọ́n bá
Ó pèrè ẹ̀ ní 53 going 54, olórí burúkú, orí dàgìnì dàgìnì.
Dementia, wọ́n ló ní dementia. So àwọn tó manage wọn ti mọ̀ pé dementia bá wọn jà, kó sọ pé máa bọ̀ já máa gbé lọ Sambisa. Tí ìsí kò dìgbà tó bá mọ ibi tó ń lọ, àwọn náà lè book wọn lọ Sambisa kọ́ lọ bá wọn kọrin fún Chicago. Aláìní tí ju àgbàlagbà.
Ẹlẹ́sìn.
Ní bá tún gbọ́ pé ní káwọn èèyàn díjú pé ìmí ti gbọ́ tí bá gbá yín létí, ṣé wọn pẹ́ sọ pé ọtí Jésù ń parí lọ́jọ́ kìíní, ọtí Jésù ló máa pa yín.
Ọtí Jésù ń pa wo nígbà tó ń sin bàbá ẹ̀ náà tó ń jó màkósà tó gbóbò sókè, olóbò pẹ́ẹ́lí, olóbò òṣì.
Àní ìjọ tó bá tún gbé microphone òṣì kan sẹ́nu, tó bá sọ pé ọtí Jésù pa ó lóòtí Jésù la máa fi yìnbọn fún wọn lẹ́nu. Ẹ tí bá tún gbọ́ ní Jésù kan lẹ́nu wọn, a máa ta wọ́n lọ́fà lẹ́nu ni.
Ọtí Jésù pa wèrè.
Ìka bí àgbà tó lẹ̀ lẹ́nu wọn ṣe fẹ́ bí òbò wọn. Àwọn àgbàlagbà òṣà àgbà ìyà àwa wí tán, ẹ máa sọ pé káwọn èèyàn díjú pé ẹ fẹ́ minister Jésù. Ṣé minister Jésù wà nù ayé tiyín? Ẹ fẹ́ pé kó lóòtí Jésù lẹ́ mú kiri. Ẹ ó lórí tí ẹ̀yin nìkan Jésù ń fún lọ́tí, gbogbo àwọn tó kù báyìí wọn gbọ́ tí wọ́n àìní lọ́wọ́ lọ́jọ́ Jésù. Ẹ̀yin ìkà burúkú, ìmáàmù ẹ̀ máa bá ṣòro lọ́jà.
Thank you, ọkọ mi.
Ó dọ̀la fẹ́mi àti wọn wọ́n jẹ́ fọ́nọ́bà.
O ṣé. Thank you, God. Thank you, my dear. O ṣé gan ni.
Ẹ ṣé, màmí.
O ṣé, dear.
Ẹ pẹ́ fún wa o.
Thank you, thank you, my darling. O ṣé. Ah, fóònù ti já pọ̀ o, ó ti di nǹkan. Ó yá, Olúwakẹ́mi, ó ti wà online o.
Thank you, my dear. Hello, ma.
Olúwakẹ́mi, my darling, ó ti wà online. Ó yá, gbóhùn sókè.
Hello, ma.
Mo wà ń bí, mo wà ń bí. Ah, thank you.
Ah, ẹ kú Sunday ní mà.
Yínká TNT, thank you. O ṣé, ìyá mi, thank you, God bless you.
Mo fẹ́ dá sétò ni.
Ẹ dá sétò ètò náà ni. Ẹ ti wà lórí speaker, ẹ máa bọ́rọ̀ lọ. Àwọn èèyàn pè wọlé gidi gan ni.
Ó dáa, ó dáa, ok. Ṣe rí Tọ́pẹ́ Àlàbí?
Bẹ́ẹ̀ ni o, mi ò rí omi ò tẹ̀fẹ́ rẹ́ni tó jọ.
Ìjọ tí wọ́n ti tí ìjọ Tọ́pẹ́ Àlàbí mọ date ìjọ tán bí Lizzy. Ó mọ̀ pé April 4 ni.
Bẹ́ẹ̀ ni.
Tọ́pẹ́ Àlàbí ó mọ̀ pé April 4 ni. Gbogbo wọn mọ̀ pé Friday birthday Lizzy Anjorin ń bọ̀ lọ́nà.
Yínká TNT. Bẹ́ẹ̀ ni.
Tọ́pẹ́ Àlàbí jẹ́ èèyàn tó yẹ pé alágàbàgebè.
Bẹ́ẹ̀ ni.
Hello, ma.
Mo ń gbọ́, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀ lọ. Mo fún yín láyè láti sọ̀rọ̀ ní kí tó pè yàn mí. Dámilọ́lá máa pè é padà.
Nígbà wo ló ṣe máa lọ síbi kan tó kówó lé ẹ lọ láti bí oṣù kan?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti ya street yẹn lẹ̀. Very destroyer ní bó ṣe wà yẹn.
Bẹ́ẹ̀ ni, she's a destroyer, yeah.
Ìkà dẹ̀ ni. Ó wá wọnú ilé, ó jí láàárọ̀, ó wá gbé ẹ débi tẹ máa fi, ó wá ń bọ̀ nínú ilé ẹni yẹn. Ó wọnú compound yẹn, ó park sẹ́gbẹ̀ẹ́ kan. Ó wá ní wo ò ní bọ́lẹ̀. Ó wá ní ọ̀ sọ fún ẹ pé Lizzy, ah, Ọlọ́run máa fìyà jẹ o. Tọ́pẹ́ Àlàbí tó bá ń gbọ́.
Pé Lizzy ò sọ fún ẹ pé òun ṣe bá di. Who the hell are you?
Ìyá máa jẹ́ o.
Who the hell are you?
Wọ́n ní o rò pé Lizzy lẹ fẹ́ dọ̀tí. Ìwọ ò rí àwọn èèyàn ni.
Ó fúnra rẹ̀ ló dọ̀tí ara ẹ̀.
Òun ló dọ̀tí ara ẹ̀.
Bẹ́ẹ̀ gan, tó bá gbọ́ olórin yẹn kan bẹ́ẹ̀ lè má dùn tó yẹn.
Ọlọ́run tiẹ̀ fún ṣe mo náà làwọn gbóhùn lẹ́nu ẹ̀.
Kò náà jẹ́ kó kò rí kò bọ́lẹ̀ because Ọlọ́run ò fẹ́ kó dúró ń bẹ̀ yẹn.
Onídọ̀tí nìkan lọ́run ò fẹ́ rárá.
Kò fẹ́ kó dúró bẹ̀.
Ah, Yínká, o ṣé, my dear.
Ní àṣẹ ìlú lọ fake life.
Fake life ni, Olè.
Ṣé mi máa ń sọ fún yín pé gbogbo fake life ni. O ti gbowó lọ́wọ́ wọn, o ò lówó tó o ò ní ordinary 5 million nínú àkáǹtì láti transfer. O tiẹ̀ bínú, wọ́n ṣe ẹ̀ ń dúró 3 hours wọ́n tó gbọ̀n ẹ̀ sí títì. O ò rí pẹ́ sí ni.
Ẹlẹ́sìn ni.
Ó ti bẹ̀rẹ̀ sí yẹn o. Kékeré ni tijọ́ tó ṣẹlẹ̀, kékeré ni tọmọ ẹ gangan. Ẹ̀sìn eléyìí.
Ẹ̀sìn àgbáyé ni mo sì ń bọ̀ fún.
Ẹ̀sìn ayérayé.
O ṣe jèrè ìyá mi. Òun ló dẹ̀ wá gbọ́ àṣẹ sìn bẹ́ẹ̀ ni.
Ẹ wo bó ṣe ń dùn.
Fọláṣadé, thank you.
Ẹ wo bí inú ẹ̀ ṣe ń dùn. Inú ẹ̀ dùn jù torí pé mo nífẹ̀ẹ́ ọmọ mi yẹn, ọmọ yẹn débi pé ó máa ń rẹ́ àwọn tó bá ń bá ṣe ni.
Bẹ́ẹ̀ ni, Yèyé Judy.
Kò jí sọ̀rọ̀ olówó, kò jí sọ̀rọ̀ anybody.
Àtọ̀ ẹ̀yin.
Gbogbo àwọn èèyàn dẹ̀ ń give testimony ìjọ yẹn. Ó ń give testimony pé báwọn ṣe wà yìí, ọpẹ́lọpẹ́ Lizzy, aláwọ̀ báwọn ṣe wà yìí, òun ló jẹ́ káwọn wà ní ọkọ, òun ló Lizzy ló jẹ́ káwọn lè máa ṣiṣẹ́. Àwọn gbogbo oríṣiríṣi lolúkálukú fẹnu sọ.
Bẹ́ẹ̀ ni, olórí burúkú ni.
Ọ̀rọ̀ lásán táwọn gan gbọ́ lamẹ́ríkà ń bí báyìí, tá a bá ń gbọ́rọ̀ tá à ń wò, a máa ń mú ọgbọ́n, kò ń ṣòṣì tá à ń wo òṣì. Àtọ̀sẹ́yìn tẹ torí ẹ̀yin náà tẹ wà pẹ̀lú ẹ̀, òun ni gbogbo rubbish tó ń ṣe.
Ẹ ṣé jèrè.
Alágàbàgebè ni.
Bẹ́ẹ̀ni, thank you.
Oníyàn játijàti ó wà ní frákà.
Thank you, ìyá mi.
Ẹ máa gbé sábọ̀dù, ó ní 35 3,000
Five ni.
Ẹ Tọ́pẹ́ wá sọ wípé illiterate ni gbogbo àwọn tó kó.
Gbogbo yẹn yaṣọ ọ̀rọ̀ sì ń bọ̀ lórí ẹ. Ẹ ṣé jèrè.
Kan ló ti tọ́ ọmọ ẹ̀yẹn ní Máfolúkù lóṣòdì.
Bẹ́ẹ̀ni.
Ẹgbọ́n ẹni tó bá ń gbá mọ̀ pé mo ẹni tó mọ̀ òun gangan nínú ọmọ yàrá kan pẹ̀lú lè ọ̀dọ̀ bàbá ẹ̀ ló lọ gbé tó ti tọ́ ọmọ tó ọmọ Ayọ̀míkù yẹn náà ti tọ́ nínú Máfolúkù lóṣòdì.
Thank you, thank you. Ibẹ̀ náà ti lọ ń do mọ́lẹ̀, ibẹ̀ ní Sọjí ti lọ ń do mọ́lẹ̀, tó ń do mọ́lẹ̀, ló ń do mọ́lẹ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ náà ti fẹ́, ibẹ̀ ló ti ń bẹ̀ ní ọmọ tó wá láti zero ni, zero kọ́bọ̀. Òun ni.
Ẹ ṣé jèrè.
So tẹ bá wá ń gbàgbé ọ̀rọ̀ tí gbéraga bá dì í lọ́mú, tẹ́ ń gbàgbé ìgbà kan, ìgbà tẹ́ ti
Gbogbo yín lẹ máa gbé call o. Mo wà fún yín o, gbogbo yín ni máa gbé call yín, ẹ má worry, gbogbo yín ni máa gbé call yín.
Lizzy ò dẹ̀ fi bò ó lóun ti jẹ̀yà rí, kò fi bò, ṣùgbọ́n ó dẹ̀ máa ń yọ orí Ọlọ́run.
Máa pè yín padà.
Ẹ̀wọ̀ àwọn eléyìí, ṣé lè àwọn eléyìí ń sin Ọlọ́run ṣá?
Àtọ̀.
Ó máa ń fi nǹkan tọ́lọ́run ṣe fún, ó máa fi ń gbé Ọlọ́run ga, ó máa ń fi gbéṣẹ́ Ọlọ́run ga lára àwọn tó ń bá rìn, lára àwọn tó kó jọ.
Ẹ ṣé, ẹ ṣé gan ni, thank you, ìyá mi.
Tọrọ bára ogún ẹ̀ ló ná, ẹ̀yin máa tọrọ bára ní.
Wọ́n máa gba donation. Ẹ ṣé.
Ó tún sọ ọkọ̀ la ọkọ̀ tún lọ ní ẹ má fún un lówó, ẹ fi wúlẹ̀, ẹ wá rajà, ẹ wá ralẹ̀, kẹ́kọ́lé.
Kẹ́kọ́lé, bẹ́ẹ̀ ni.
Ẹ rí pé èèyàn burúkú ni. Ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ ni, ó ní gbogbo tó yẹ kẹ́ lọ ná fáwọn ará hospital, báwo ló ṣe máa fi 2.5 wá pé Orí kò ti ṣẹ̀sín, orí pé olówó yẹn kó lẹ̀ ọ̀ jẹ́ kó lọ.
Ní Nigeria of today.
Àwọn ọmọ wọ́ọ̀rì ọmọ gbé fún yín.
Ẹ ṣé mà.
Ẹ Mọ́lẹ̀ ìwọ báwo o fẹ́ ṣẹ̀sín, tó bá pé 1 hour ju tó bá
ṣeun. ta destroy ẹ ni. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé.
Ewé tó tẹ̀ tí ṣe yìí kò lè kúrò lórí ẹ̀. Ẹ máa bẹ́ẹ̀ tó lọ.
Ẹ ṣé mo, ẹ ṣé ìyá mi, thank you, thank you, ẹ ṣé. Ah, Dámilọ́lá, ah, Dámilọ́lá, mo fẹ́ pè ó jẹ́ pé Dámilọ́lá, Dámilọ́lá, òun ló ti pè, òun ló wà lórí queue, máa pè gbogbo yín padà. Thank you, Bùnmi Ẹ̀yìnlẹ́gbẹ̀ẹ́ Olódùmarè, thank you. Dámi, ó yá, gbóhùn sókè, ó ti wà online. Yeah, you are online.
Yes, ma. Kálẹ́ mà.
Kálẹ́, ọkọ mi.
Ẹ kú ètò, my mommy.
Kálẹ́.
Yes, ma.
Tẹ̀lé ọkọ mi.
Ṣe rí nípa ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí, ó ti dẹni yẹ̀yẹ́.
Ẹni yẹ̀yẹ́ ni.
Nítorí ní ọjọ́ yẹn, ó gba omijé lójú àwọn tó yẹ kó gbomi lójú ẹ̀.
Àwọn tó fẹ́ sunkún nìyẹn, bá ti pè mí, èmi ò bá kílẹ̀ ń sunkún fún, kílẹ̀ fẹ́ ṣe? It is nothing.
Mummy, yẹn rárá, láìmọ̀kọ́ àwọn kan wà tó ń bẹ̀, irú èmi sì mo wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀, mo mọ̀ ẹ́.
Èmi gan mo tún fi pé kọ́ yẹ kó get out, kọ́ yẹ kó jáde lọ, because ọ̀n ò wá ṣeré fún ọ lọ́fẹ̀ẹ́. Ó gbowó, ó gbowó tán, ó wá wọnú ọgbà tán, ó wá ní gìnìṣà ń ṣí ẹ́. Ẹ jọ, kí ló rọ̀lú lọ́pọlọ? Kí ló kọlù lọ́pọlọ pàtó wọnú ọgbà tó rí pé à ibi tóun wà yìí, ẹ̀mí mímọ́ wà ń bẹ̀, òun dẹ̀ ilé olókùnkùn ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ń gbọ́ mi mà?
Mo ń gbọ́ ẹ̀.
Ẹni òkùnkùn ni àwa mọ́rọ̀ èèyàn tó jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run, kí lorúkọ ẹ̀ ló máa ń pè kiri bíbá yìí?
Ọlọ́run àjànàkú.
Àti gbóró orin ẹ̀ tẹ́lẹ̀ ẹ́, Ọlọ́run Òkìrìmìjàjà.
Ògbóni, Ògbóni.
Ọlọ́run òkìrìmìjàjà ni. Ọlọ́run òkìrìmìjàjà. Àmọ́ A mọ̀ wọn kọ́ kó sì dànù. Ọlọ́run ti yẹ̀yẹ́ wọn, ẹni ó ti dẹni yẹ̀yẹ́, ó ti dẹni ẹ̀sìn, ó ti dẹni ẹlẹ́yà. Torí wọn àwọn èèyàn tó mi jẹ́ jábọ́ lójú wọn lọ́jọ́ yẹn, Ọlọ́run á wo ọlá yẹn, ó ọ̀ ní gbọ́ ẹ mọ́ Tọ́pẹ́ Àlàbí.
Amen. Amen.
Àwọn èèyàn ṣe ó rẹ ṣẹlẹ́yà lọ́jọ́ yẹn láì ṣe àwọn èèyàn. Ẹni tó ń ṣépè gan, ó ṣépè fún ẹ. Ó ṣépè fún ẹ tó ti kọsẹ̀, ó ti kọsẹ̀.
Thank you, talẹ́ni.
Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ ẹ, Juliet Adékọ́lá, mo gbọ́, mo gbọ́.
Ó ti kọsẹ̀, ó ti kọsẹ̀. Mo léèyàn kan tajọ wá síbi ibẹ̀ lọ́jọ́ yẹn, ẹni yẹn ò ń ṣépè, kò ṣépè rí láyé yìí. Níjọ́ tó lórí burúkú wúmà tán pé ní Tọ́pẹ́ Àlàbí, bóyá ṣe orí burúkú ẹ níjẹta báyìí, wúmà ẹni yẹn gbé ṣépè gidi, ìyẹn lásán gan.
Juliet Adékọ́lá, thank you.
Anjorin nìkan kọ́ ló ṣe.
Màá pè yín, màámi, màá pè yín padà.
Wò ó kó bẹ alájà gan, wàá mọ̀ pé.
Mama Bradford, máa pè yín padà.
Kò sí ìdáríjì fún ẹ fún tó ra ṣe wẹ́rẹ́ yẹn.
Thank you, my dear. Ó ṣé ọkọ mi, ó ṣé ọkọ mi.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn àwọn olórí burúkú kan lẹ̀ tún sọ wípé àwọn tán bá nínú ọgbà alájà, àwọn ọmọ aláta, àwọn ọmọ oníkíní kan.
Ah, orí àwọn yẹn máa burú.
Àwọn tó wà náà ọgbà alájà ṣẹlẹ̀ paláṣẹ́wó ni wọ́n nígbà tẹ̀ Tó ti ṣí àyàlẹ̀.
Adúlíbàdà, thank you. Thank you. Thank you.
Wọ́n ní kẹ́ wá kọrin fún àwọn èèyàn alálùbáríkà, ẹ̀ lè kọrin fún wọn. Táyé pé àwọn ọmọ olóṣù, àwọn ọmọ tó máa ṣòkòtò pé tó máa ṣì dílẹ̀, ẹ má lè kọrin fáwọn yẹn.
Bẹ́ẹ̀ni. Thank you, ìyá mi.
Ẹ má lè kọrin fún wọn.
Thank you. O ṣé gan ni.
Ọlọ́run tó fún yín lóhùn yẹn náà ló máa gbà lẹ́nu ẹ̀.
Amen.
Ó dàárọ̀, mọ́mì mi.
O ṣé ọkọ mi. Thank you.
Ó dàárọ̀ mà.
O ṣé ọkọ mi.
Yes, ma.
Thank you. Ó yá.
Yes,
Ẹ gbóhùn sókè o, yá. Ẹ ti wà online. Ìyá. Hello. Ẹ ti wà online o.
Oh, sorry ma.
Ẹhẹ́n, you are online now.
Ẹ káàárọ̀ ìjọ máa, ṣé mo wọ online ma?
Ẹ ti wà online, gbogbo ayé ló ń gbọ́ yín o.
All right ma, ẹ ṣé ma. Oh, ṣé Dá sétò ni ma.
2 minutes lẹ́ní o. Aha, pápápá, yes ma.
Ṣé rí mọ́mi Tọ́pẹ́ Àlàbí.
Ẹ má pè mọ́mì mi Tọ́pẹ́ Àlàbí lórúkọ ẹ̀. Tọ́pẹ́ Àlàbí. Níbo ló mọ́mì sí? Olóbùkú èṣù. Ẹ má pè èṣù ní mọ́mì o.
Nígbà tó lọ sọ́dọ̀ Lizzy Anjorin, ṣé wọ́n fi handkerchief bojú ẹ̀ ni?
Kò ríran ni. Ojú ẹ̀ fọ́.
Nítorí because èmi tí Kíní yẹn láti ọjọ́ yìí pé azumi wípé wọ́n sọ fún ẹ wípé wọn ò sọ ibi tó ń lọ fún ẹ.
Iris ẹ̀ ti lọ. Torí ọpọlọ ẹ̀ ló dọ́gba, kò lọ́pọlọ lórí ni.
Òde orí samples tọkọ Lizzy Anjorin síbẹ̀, ṣé kò ríran tó fi wọ ọbẹ̀ yẹn ni?
Ọba small. Kò ríran, ojú ẹ̀ ànájú ẹ̀ ti fọ́.
Ó fi mọ̀ pé
Ojú inú ẹ̀ fọ́, títa ẹ̀ fọ́.
Lòun lọ. Nítorí because since then èmi kò tiẹ̀ rò ní pé, ah, even though tó bá tiẹ̀ sọ pé bíbá ẹni ló ń lọ o, but moment tó ti débi yẹn tó fẹ́ yà tó dẹ̀ rí signboard tí Lizzy dẹ̀ ń polówó ọjẹ́ láti ọjọ́ ẹ̀ pé shopping mall, ọba shopping mall, ọba
Ibẹ̀ yẹn wá kéré inú ayé ni.
Ṣé ọba shopping mall yẹn látijọ́ yẹn o mọ̀ pọ̀jọ́ Lizzy ni?
Kò mọ̀, ojú ẹ̀ fọ́.
Orí kan tẹ́bi kan máa kọ fún Lizzy ni wípé kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, ìtì ìdè bẹ́ẹ̀ ni.
wípé ògo yìí, Olúwa yé wògo yìí.
Bẹ́ẹ̀ni, Kò lè bàjẹ́.
Ògo yìí, Olúwa yé wògo yìí, má ṣe jẹ́ kó bàjẹ́, má ṣe jẹ́ kó dàrú, má ṣe jẹ́
Láíláí. Jẹ́ kó bàjẹ́ o, Olúwa yé ògo yìí. Ẹ ṣé, thank you, ẹ ṣé.
Lógún ṣe máa pọ̀.
Bẹ́ẹ̀ni, thank you.
Kí Lizzy máa gbàdúrà wípé ọ̀rọ̀ tó ní fi sọ dárúkọ òun, tó ní fi mẹ́ṣẹ̀ orúkọ òun mọ́, kọ́ lọ́ọ́ máa gbé bá òun.
And Badejo, thank you so much.
Nítorí pé orúkọ yẹn sí ní ògo yẹn ṣe máa pọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Lówó yẹn ṣe máa pọ̀ sí. Lòkìkí ẹ̀ ṣe máa pọ̀ sí.
Bẹ́ẹ̀ni, thank you.
Wọ́n bínú ọmọ ológo ni.
Bẹ́ẹ̀ni o.
Wọn ò lè lè bá.
At all, at all.
Kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank you. Thank you, thank you, ìyá mi.
Kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé, mo dúpẹ́.
Kó máa dúpẹ́ lọ́wọ́ ìyá àti bàbá ẹ̀.
Thank you, thank you.
Nípò ògo tó ń gbélé òun lọ́wọ́.
Kò ní bàjẹ́ láéláé.
Ògo yẹn ń bà wọ́n lẹ́rù ni.
Bẹ́ẹ̀ni, kò ní bàjẹ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Ó ń bà wọ́n lẹ́rù ni.
Ẹ ṣé gan ni, thank you.
Ó ń bà wọ́n lẹ́rù ni. Ẹ ṣé mà.
Thank you. God bless you. Ẹ ṣé. Ah ah, ok, èèyàn kan ti pè láti Nàìjíríà. Ta lẹ́ni yìí o? Toró jẹ́ Nàìjíríà nọ́mbà ni mo ṣe sáré fẹ́ pè padà kí n tó máa bẹ́tò lọ, torí mo sì ní nǹkan. Ẹ kalẹ́ o.
Hello ma.
Ẹ kalẹ́ sà o.
Hello.
Ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ́ o, a kú ètò ma o.
Yes, àì wà lórí speaker o. Mi mọ.
Hello ma.
Ṣe fẹ́ dá sétò ni?
Okay ma. Hello ma.
Àwa warriors ni o.
God bless you.
Àmọ́ ẹ ṣe wà máa o.
Yes, sir.
Ẹ jọ̀ọ́ máa. Mo fẹ́ sọ̀rọ̀ kan nítorí pé mo wà ń bíbẹ̀ yẹn direct. Gbogbo everything ó ṣojú mi. But gbogbo ẹ̀ yọ Ọlọ́run.
All right.
Ìkọ́ tí mo ń Tọ́pẹ́ Àlàbí ṣe ń jọ yẹn. Ah, so
Ẹ jọ̀ọ́, ẹ má pè ní mummy bí o.
Kò sí.
Ẹ jẹ́ kọ́kọ́ correct yín, Tọ́pẹ́ Àlàbí lórúkọ ẹ̀, olóògùnkú.
Kò sí ẹ̀ tá a fi bẹ̀ wọ́n tó ń jọ yẹ o matter anything tó bá tiẹ̀ ṣẹlẹ̀ láàrin òun àti Aliu, kò sí èdè tí a fi bẹ̀ wọ́n tó ń jọ yẹ. Kí ló dé? Àwọn èèyàn bẹ̀ wọ́n títí títí tẹ́ pé wọ́n tún yí padà, wọ́n tún sọ pé, "Ah, ẹ ṣáà ń kọrin ẹ̀mí mọ́mì." Iṣẹ́ ni mọ́mì Tọ́pẹ́ Àlàbí wọ́n wà báyìí ní mọ́tò, ọkọ wọn nìkan ló ń sọ̀rọ̀, ọkọ wọn wà báyìí, ọkọ fi kọ́ ọ̀n gbé fóònù rẹ̀, ọ̀n gbé fóònù rẹ̀.
Àlẹ́ èṣù. Èṣù.
Ọ̀sọ́ anything, ọ̀ ṣe wà emotional pé bóyá ah, báwo lọ́jọ́ ìṣe máa rí. A tún sọ fún wọn jọ ẹnu mọ́tò pé ah, wọ́n ti sọ lórí live, wọ́n ti sọ lórí live pé ah, ìpẹ́ ti wà ní compound àwọn ẹjọ́, wọ́n sọ lórí ìpẹ́ ti wà ní compound àlàkà, gbogbo ayé ti mọ̀ pé ẹ ti wà bíbá yìí, ojú òní tì yìí, ẹjọ́ torí Ọlọ́run.
Kò mọ̀ pé òun gan ló ń gba disgrace.
Àfọlọ́run bẹ̀yìn àfi kíní kan, kò sí nǹkan tá a fi bẹ̀ wọ́n tán mọ́mì, kò sí nǹkan tí a fi bẹ̀ mọ́mì Pàlàbí tán.
Irọ́. Ẹ bá ti pè mí kálẹ̀ ń pè.
Ọ jẹ́ kí ètì wọn wípé nǹkan tó sọ pa wọn náà tẹ́lẹ̀, ó ti sọ tẹ́lẹ̀ pa wọn pọ́ ní ìgbéraga. Mo mọ ìṣàbílì pé tòótọ́ nìkan tó ń sọ. Kí ló dé? Inú kámẹ́rà làlájì ti rí wa, alájì ọkọ alájà ìgbàlá wa bọ́lẹ̀, ọkọ wọn náà tún bọ́lẹ̀, wọ́n tún wá lọ bọ́kọ, wọ́n tún jọ ń sọ̀rọ̀ pé alpha ọkọ wọn ò jẹ́ kí alájì sọ̀rọ̀ tán. Ìṣe ló wá ń da, ìṣe ló mú ó kọ́ gbé gíláàsì mọ́tò ẹ̀ sókè ní inú bí alájì pé ẹ má ó yá yá ẹ fún wọn lẹ̀, ẹ jẹ́ kó máa lọ.
Olórí burúkú ni. Olóṣèlú. Gate.
Ẹ̀kọ́ náà lọ́kọ̀ sọ di pé Aliu ṣó ti gba owó kọ́míṣọ̀ pé transfer, àwọn ògùdọ̀ rí wọn pé ọgbọ́n òkè wà mọ́ bí ṣe bí ọkọ wọn nìyẹn, bọ́kọ ṣe lọ nìyẹn pé ẹ ti gate tẹ́ bá ti ṣe transfer owó yẹn, ẹ gbọ́dọ̀ jáde níbẹ̀ yẹn. Ló wá di wòmí wẹ̀, ló wá di wọ́n wá dúró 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 kó tó ní pọ̀ lọ gan.
kó tó rí transfer ṣe.
Àwọn eléwì kan ti gòkè lọ bá alájà àti ṣe kọta fẹ́ ṣe kò má tẹ́nìtì. Kí ló dé? Olórí ẹ̀mí for that matter.
Ó ń ṣe olórin ẹ̀mí. Ẹ ṣé gan ni jèrè. God bless you, bàbá mi, bàbá, ẹ ṣé, thank you. So ẹ jẹ́ kí n pe ọ̀rẹ́ mi àtàtà tí mo ti promise pé mo máa pè wọ́n. Hello ma, grandma.
Ẹ kú ètò mà.
Ẹ ṣé, mo dúpẹ́ mà. Ẹ gbóhùn sókè, wá speaker o.
Ẹ kú ètò, ẹ kú ètò, ìyá mi.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ọlọ́run á ṣe gbogbo nǹkan tí yín náà láṣẹ pé lágbára Ọlọ́run.
Àmín. Àtẹ̀yìn náà, ẹ ṣé mà.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, gbogbo wa pátápátá tá à ń fẹ́ Lizzy tinútinú, Ọlọ́run á tọ́jú àwọn ọmọ tiwa náà.
Àmín.
Gbogbo àwọn ọmọ tiwa náà á ṣoríire.
Àmín.
Ṣe rí, Olúwa ti dirí ẹwà fákùkọ.
Bẹ́ẹ̀ni.
Ẹyẹlé kan bínú lásán ni.
Wow, you see.
Olúwa ti dirí ẹwà fákùkọ, ẹyẹlé kan bínú lásán ni.
Olúwa ti di rí ẹ ó ti di orí ẹwà fún àkùkọ, Ẹyẹlé kan ń ṣe lásán ni.
Wọ́n kàn wọ́n kàn ń fẹsẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹyẹlé kan bínú lásán ni. Wọ́n wádìí òkun, wọn ò rí. Wọ́n wádìí ọ̀sà, wọn ò rí. Wọ́n wádìí ọmọ onígèlègèlè, wọn ò rí. Wọn ò ní rídìí ọmọ yìí lórúkọ Jésù, wọn ò ní rídìí Lizzy.
Àmín. Lágbára Ọlọ́run.
Wọ́n ń wádìí ẹ̀, wọn ò rí. Iṣẹ́ rí bọ́n ṣe ń wádìí ẹ̀ tí wọn ò rí yẹn, ó ń bí wọn nínú gan.
Bẹ́ẹ̀ni, ọlá ń bí wọn nú ni and
Ó ń bí wọn nínú pé báwo ló ṣe ń ṣe, báwo ni tiẹ̀ ṣe rí báyìí, ṣóun nìkan ni, ṣé gbá ni, ṣáwo ni?
Bádémọsí, thank you.
Wọ́n ń wádìí ẹ̀, wọn ò rí.
Wọn ò rí.
Wọn ò dẹ̀ ní rí.
Làmí.
Gbogbo ẹnikẹ́ni tó wá ń bínú ọmọ yìí láì torí pé kò déédéé ṣépè o.
Ah, ah.
Èpè tó ní ó ń ṣépè fọmọ ọlọ́mọ, kí àwọn èèyàn kan lọ wo gbogbo nǹkan tó ti kọjá lọ.
Ṣebí Tápádù ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbọ́mọ ṣépè. Àṣàmú Egun ló bẹ̀rẹ̀ sí ní gbọ́mọ ṣépè. Ike ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní kọ rest in peace lórí àwọn ọmọ, but nítorí pé kò tíì sí, Wọ́n pọ̀, kò tíì sí cut and paste láyé ìgbà yẹn.
Wọ́n pọ̀.
Sọjí gbé ọmọ ẹ̀, Sọjí ṣépè, bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe wọ́n náà lọ kọ́kọ́ sí fún ọmọ ara wọn láì ṣe ọmọ Lizzy.
Ìkà kan ló máa dájọ́, ìkà kan ló máa dá.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó ń sọ̀rọ̀ nísìnyí pé ó ń ṣépè, wọn ò wo, wọn ò ràn rí yẹn. Ìgbà tí Lizzy wá bẹ̀rẹ̀ sí í dá wọn lóhùn ní ọdún kẹta sọdún kẹta tó bẹ̀rẹ̀ sí í dá wọn lóhùn, lọ́wọ́ rí ti Lizzy sọ.
Náà rí. Ọmọ Lizzy ò tí ì pé, kò ì pé 5 days tó ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ ọmọ yẹn ṣépè.
Láti inú oyún.
Láti inú oyún lẹ ti gbé ṣépè.
Láti bẹ̀rẹ̀ sí í ṣépè fún Florida.
Bẹ́ẹ̀ni.
Láti inú oyún.
Ọjọ́ ìkómọ ẹ̀ náà, ẹ blog ẹ, blog ẹ̀.
Èmi máa sọ gbogbo Tí ọmọ ẹ̀ bá wà nínú ipò tí Lizzy wà yẹn, tó wá ń gbàdúrà pé kọ́mọ tòun náà kó ṣe irú, kó wà nínú ipò tí Lizzy wà yẹn, tó ń gbàdúrà bẹ́ẹ̀ lójoojúmọ́, kò ní gbàdúrà pé kí Lizzy ṣubú. Nítorí pé èmi bá lẹ́nu àwọn àgbàlagbà wípé ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sí
sídi ọmọ ẹlòmíì, bẹ́ẹ̀ ni.